Ẹ káalẹ́, ẹ ká tòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ̀ òfurufú ààrẹ gbéra ní nǹkan bíi aago 3 ọ̀sán lẹ́yìn ìgbà tí ó ṣe ìfilọ́lẹ̀ ọkọ̀ ojú irin Lagos Rail Mass Transit Red Line. Ìrìn àjò ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti ṣe àbẹ̀wò àti bun ọlá sí ìkésíní Sheikh Tamim bin Hamad Al Thani, ọba orílẹ̀-èdè Qatar. Nínú àtẹ̀jáde kan sẹ́yìn láti ọwọ́ agbẹnusọ fún ààrẹ Ajuri Ngelale, ó ní ìbẹ̀wò náà ní láti túbọ̀ mú ìfọwọ́sowọ́pọ̀ tó dọ́ṣọ̀ ó wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà àti Qatar, ní ọ̀nà àìmọye bíi ọ̀nà ètò ààbò, pàṣípààrọ̀ àṣà àti ìmáa mú ìdàgbàsókè ọrọ̀ ajé. Lásìkò àbẹ̀wò ọ̀hún, ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ní àsọyépọ̀ àti ìtọwọ́bọ̀wé àdéhùn lórí bí ọrọ̀ ajé lè túbọ̀ máa gbèrú sí i àti ṣẹ̀dá ìdókòwò níyeníye. Ààrẹ yóò tún kópa nínú ìpàdé fún okòwò àti ìdókòwò tí yóò kó àwọn adarí olókòwò jọ ní ẹ̀ka aládàáni àti ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti Qatar láti tẹ̀síwájú nínú àwọn àǹfààní ẹ̀ka tó ń lọ lọ́wọ́lọ́wọ́ fún ààrẹ wọn fún kíkó ìdàgbàsókè àti ìgbéga jọ. Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìpinnu tí wọ́n gbé kalẹ̀ fún ààrẹ láti ṣe àtúnyẹ̀wò ìròyìn nípa ọ̀rànsáyé ti ọdún 2012 pẹ̀lú èrò láti ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀nà mìíràn sí ti ọ̀rànsáyé, kí wọ́n sì ní orílẹ̀-èdè yìí lọ́kàn pẹ̀lú ohun tí ìta ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí jákèjádò ilẹ̀ Nàìjíríà. Nígbà tí aṣojúṣòfin Kama Nkem Kama àti àwọn aṣojúṣòfin méjì kan ń sọ àríwísí wọn lórí ọ̀rọ̀ yìí, àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yìí sọ pé ṣíṣe ìmúṣẹ ìròyìn ọ̀ránsáyé lẹ́yìn ọdún 12 tí ìròyìn tí ń jà ròyìnròyìn nílẹ̀ kò ní lè tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ipò tí orílẹ̀-èdè yìí wà lọ́wọ́lọ́wọ́. Akọ̀ròyìn wa nílé ìjọba Mitari Ipe jábọ̀ ìròyìn wípé ìwé àti ṣe àtúnṣe sí òfin yìí sí òfin ìgbìmọ̀ ìdàgbàsókè Niger Delta láti pèsè fún àfikún ìpínlẹ̀ Anambra gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó ń pèsè epo tún jẹ́ ohun tí wọ́n tún gbéyẹ̀wò lẹ́lẹ́ẹ̀kejì. Àwọn ilé ìgbìmọ̀ wá jẹ́ ó di mímọ̀ wípé ìpínlẹ̀ Anambra ti ń gba àjẹmọ́nú ìdá 13 nínú ọgọ́rùn-ún láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó ń pèsè epo rọ̀bì, tó sì jẹ́ pé orúkọ ìpínlẹ̀ Anambra ò sí nínú ìwé òfin ìgbìmọ̀ ìdàgbàsókè Niger Delta pé àwọn náà wà pẹ̀lú àwọn tó ń ṣe epo. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Join us this Saturday, the 2nd of March 2024, by 7:30 p.m. on our program tagged Faces and Events on NTA Ijebu-Ode, Channel 103 on StarTimes, and our social media platform on Facebook NTA Ijebu-Ode, also on YouTube NTA Ijebu-Ode, as we bring to your viewing pleasure the installation of a real estate developer, Alhaji Prince Dr. Abdulwahab Babatunde Oshinaya, Chairman, CEO, Yawa App Investment and Construction Company Limited, as Magaji Adini of Ijebuland and the 75th birthday ceremony. Join us.
Ẹ káàbọ̀ padà. Bílíọ̀nù 1.5 ó lé ní díẹ̀ àwọn ayédèrú egbòogi ni àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun gbẹ́sẹ̀ lé, léyìí tí wọ́n rí wípé kò bófin mu, tí yóò sì jẹ́ ìpalára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà iléeṣẹ́ náà, Dr. Ben Oramalugo, ń ló sọ èyí di mímọ̀ níbi ìpàdé tí ó ṣe pẹ̀lú àwọn oníròyìn ní ṣókí. Akọ̀ròyìn wa Lukman Hasan ni oníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tí ojú rẹ̀ rí lọ́hùn. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún ti alẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.
March 2024 by 7:30 p.m. on our program tagged Faces and Events on NTA Ijebu-Ode, Channel 103 on StarTimes, and our social media platform on Facebook NTA Ijebu-Ode, also on YouTube NTA Ijebu-Ode, as we bring to your viewing pleasure the installation of a real estate developer, Alhaji Prince Dr. Abdulwahab Babatunde Oshinaya, Chairman, CEO, Yawa App Investment and Construction Company Limited, as Magaji Adini of Ijebuland and the 75th birthday ceremony. Join us.
NTA Ìjẹ̀bú Òde, your heritage station.
Nigeria.